Béèyàn bá jorí ahun, ẹkún ògbọ́n ni o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní kinní ọ̀hún mọ̀ rí fún ọ̀gá àgbà ọlọ́pàá kan eléyìí tí ó fi ẹ̀yìn tì pẹ̀lú àmì ìràwọ̀ méjì, ìyẹn two star, kó tó di pé ó wá padà di ẹni tí ó ń tọrọ bárà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Arákùnrin kan tí wọ́n pé orúkọ rẹ̀ ní Sunday Ogwo Opale ni wọ́n sọ pé ó ti fi odidi ọdún 35 sin ilẹ̀ bàbá rẹ̀ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó darapọ̀ mọ́ iṣẹ́ náà ní ọdún 1988 kó tó di pé ó wá fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ní ọdún 2018. Ó ní lásìkò ìgbà tí òun ti fẹ̀yìntì yé látìgbà náà ní nǹkan òun ti ṣẹnu rẹ̀ mọ́ òun, torí pé gbogbo àwọn ẹ̀tọ́ òun ni ìjọba ò fún òun. Lẹ́yìn eléyìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé nǹkan nira fún òun àti mọ̀lẹ́bí òun láti jẹ ní ilé àwọn. Bákan náà ẹ̀wẹ̀ ló ní ìdí nìyí tóun fi bọ́ sójú ọ̀nà tóun fi ń tọrọ lọ́wọ́ àwọn èèyàn. Arákùnrin ọ̀hún ni wọ́n ní yóò dúró sí ẹ̀gbẹ́ ọ̀nà tí ó mọ̀ dáhùn onímọ́tò, àwọn oníkẹ̀kẹ́ márúwá àti àwọn tó ń fẹsẹ̀ rìn dúró pé kí wọ́n dákun, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n fóun ní owó kóun bá lè jẹun. Ó wà ní eléyìí kò ṣàìsẹ̀yìn bí ìjọba bó ṣe pa òun tì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àyẹ̀wò làwọn ti lọ fún láti lè gba owó ìfẹ̀yìntì àwọn, ṣùgbọ́n tó yẹ pé tó fi di àkókò yìí, wọn ò fún àwọn lówó. Ó ní ká nígbà tóun wà lẹ́nu iṣẹ́ ni ó rọrùn fún òun láti rí owó, kódà bó ṣe 3,000, 4,000, òun mú lọlé fún àwọn ọmọ òun àtìyàwó láti jẹun, nítorí òun ní ìyàwó kan àti ọmọ márùn-ún. Ó ní látìgbà tí òun wá ti parí tóun sì ti fi iṣẹ́ òun sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ fẹ̀yìntì ni òun ò ti rí ojútùú ayé òun mọ́, tí kò sì sí nǹkan kan fún òun mọ́ láti ọ̀dọ̀ ìjọba. Kí ìjọba ó jọ̀wọ́ jàre, kí wọ́n ràn òun lọ́wọ́ o láti rí i pé àwọn tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, wọ́n fún wọn ní ẹ̀tọ́ wọn. Ọdún karùn-ún rèé tí ó ti ń bẹ̀bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì kó tó di pé ó lè jẹun. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.